Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Àjọ aṣọ́bodè lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti juwọ́ àwọn ohun èròjà oògùn olóró bíi cannabis sativa àti púpọ̀ àwọn pálí oògùn míì bíi tramadol, igbó mímu, cocaine tí iye owó rẹ̀ tó 100 mílíọ̀nù náírà fáwọn àjọ tó ń gbógun ti oògùn olóró lórílẹ̀‐èdè yìí, ìyẹn NDLEA. Akọ̀ròyìn wa Lẹ́kan Àgbọ̀ndẹ̀ jábọ̀ ìròyìn wípé alákòóso àjọ aṣọ́bodè ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, James Ojo, ní ó kó gbogbo àwọn èròjà oògùn olóró tí ọwọ́ ṣìkún òfin wọn tẹ̀, tó sì juwọ́ rẹ̀ lẹ̀ fún àwọn àjọ tó ń gbógun ti oògùn olóró ní orílẹ̀-èdè Nàìjíríà ní iléeṣẹ́ àwọn aṣọ́bodè ní olú ìlú ìpínlẹ̀ Ògùn, Àbẹ́òkúta. Ètò ìlera ọ̀fẹ́ ọlọ́jọ́ 3 tí ọ̀nàrẹ́bù tó jẹ́ aṣojúṣòfin tó ń ṣojú ìjọba ìbílẹ̀ Ṣàgámù, Ìkẹnẹ àti Àríwá Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọ̀nàrẹ́bù Dókítà Oríyọmí Ọ̀nànúgà, ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ ìdàgbàsókè ètò ìlera ní orílẹ̀-èdè yìí jẹ́ ibi tí wọ́n ti padà fi gúnlẹ̀ sí ìjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Agboola Èlúfowójù náà pẹ̀lú wọn wà ní gbọ̀ngàn ìlú Ṣàgámù tó sì jábọ̀ bí ètò náà ṣe lọ lọ́hùn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ọpọ́n ọkọ̀ ètò ìlera èyí tí Ọ̀nàrẹ́bù Oríyọmí Ọ̀nànúgà tó ń ṣojú ẹkùn ìdìbò Ṣàgámù, Ìkẹ́nnẹ́ àti ẹkùn Àríwá Rẹ́mọ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ṣètò rẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ àjọ tó wà fún ètò ìlera ní orílẹ̀-èdè yìí ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá ló súnkẹrẹ kan ìlú Ṣàgámù tí ń ṣe olú iléeṣẹ́ ìjọba ti ìjọba ìbílẹ̀ Ṣàgámù tó wà ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tó ń ṣe ìgbéléwọ̀n ètò ìlera ọ̀fẹ́ náà gẹ́gẹ́ bí ó ṣe rí lára àwọn ènìyàn ẹkùn ìdìbò náà, Ọ̀nàrẹ́bù Ọ̀nànúgà tí wọ́n ṣojú fún ṣàlàyé pé ètò yìí ti mú àdínkù bá owó gerere tí àwọn tó jàǹfààní ètò náà ìbá ná ní àwọn ilé ìwòsàn tó jẹ́ ti aládàáni tàbí ìjọba.
Láti ẹnu ọba sí wákàtí tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, a ti recorded more than 1,000. Léyìí tó jẹ́ pé bàbá tó ṣe màfi náà ń ṣe tán, ó dára lójú pé a máa ṣe more than 2,500 lénìí.
Ikọ̀ àwọn elétò ìlera náà tí wọ́n wà níkàlẹ̀ ni wọ́n gbàgbọ́ pé ètò ìlera ọ̀fẹ́ ọlọ́jọ́ 3 yìí ti fún àwọn tó wà ní ẹkùn ìdìbò náà ní àǹfààní sí ètò ìlera tó múnádóko tó sì kúnjú òṣùwọ̀n.
Ìbùkún ńláńlá ló jẹ́ fáwọn èèyàn, pàápàá jùlọ àwọn tí ò rọ́wọ́ fi họrí láwùjọ, àwọn tí ó yẹ pé wọn ò ní owó tó lè fi tọ́jú ìlera wọn. Ẹnìkan wá dìde, ó ní, "Ẹ jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ o." Ìbùkún lágbà ni.
Tí a bá ń rí irú ètò yìí nílùú, ikú àgbà, ikú ọmọdé máa dínkù nílùú tá a wà yìí nírú àwọn ètò báyìí, torí ètò tó yẹ kó máa ní orí ọ̀fẹ́ láti gba oògùn ọ̀fẹ́, ẹ máa rí pọ́ọ̀tù oògùn sẹ́yìn tó máa gbà, wọ́n á gbà lọ́lé.
Àwọn tó jẹ́ àǹfààní ètò ìlera ọ̀fẹ́ yìí gbóríyìn fún Ọ̀nàrẹ́bù Ọ̀nànúgà tí gbogbo èèyàn mọ̀ sí Ìjayà fún bó ṣe mú ètò ìlera ọ̀fẹ́ wá sí àkàtà àwọn ènìyàn agbègbè náà lọ́fẹ̀ẹ́ lófò.
Ètò ìlera tó ṣe fún àwọn ènìyàn yìí, táwa náà tún ta tún nípinnu ẹ̀, àfi kí Ọlọ́run kó túbọ̀ gbàdúrà Adéwùnmí sí i.
Ẹni tó níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, tí ò dẹ̀ ń ṣojú ṣáájú, ẹni tó yẹ pé obìnrin bí ọkùnrin tó ń ṣiṣẹ́ takuntakun ni.
Ètò tó ń ṣe yìí dáa torí pé àwọn aláìsàn pọ̀ ń gbòòrò, ṣùgbọ́n ní bọ́n ṣe ṣe léyìí sí, ó máa ràn wá lọ́wọ́, aláìsàn máa dínkù.
Èmi ò bá wọn witness ẹ̀rí, but ẹ̀ẹ̀kan ṣo tí mo wá yìí, mo bẹ Ọlọ́run fún wọn pé kọ́lọ́run túbọ̀ bá wa máa kún wọn lọ́wọ́ ṣiṣẹ́.
Ètò ìlera ọ̀fẹ́ ọlọ́jọ́ 3 yìí ni Ọ̀nàrẹ́bù Oríyọmí Ọ̀nànúgà ṣe fún àǹfààní àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Ṣàgámù, Ìkẹ́nnẹ́ àti Àríwá Rẹ́mọ, tó sì fún wọn ní àǹfààní láti gba ètò ìlera tó jọjú. Láti Ṣàgámù, Agboola Elúfowójù ló ń jábọ̀ ìròyìn fún NTA Ìjẹ̀bú Òde.
Tayọ̀tayọ̀ tìdùnnú tìdùnnú ní ìlú Ìsọ̀yìn fi ṣe ayẹyẹ àyájọ́ ọjọ́ ìlú Ìsọ̀yìn ẹlẹ́kẹtàdínlọ́gọ́ta irú ẹ̀ àti ọdún kẹjọ ìgbàdéyẹ Ọba Abdulrasheed Ọmọ́táyọ̀ Sàlámì Ṣadérìnrìn ti ìlú Ìsọ̀yìn Ìlúfẹ́milóyè àkọ́kọ́. Ọba Ọmọ́táyọ̀ Sàlámì jẹ́ ó di mímọ̀ ìlàkàkà òun akitiyan rẹ̀ tí yóò máa sà láti pa àṣà àti ìṣe ìlú Ìsọ̀yìn mọ́ kí ọjọ́ iwájú ìlú náà lè dáa àti kí àgbéga ohun ìdàgbàsókè lè dé bá ìlú náà. Akọ̀ròyìn wa Fatima Hasan náà pẹ̀lú wọn wà níbi ayẹyẹ àṣekágbá náà tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Ayẹyẹ yìí ni ó ṣàfihàn ẹ̀mí àti ìfaradà ìgbáradì àwọn ará ìlú Ìsànyìn léyìí tí ayẹyẹ náà kó nǹkan méjì sínú. Ayẹyẹ àkọ́kọ́ ní ọdún kẹjọ ìgbádé Ọba Abdulrasheed Ọmọ́táyọ̀ Sàlámì Ṣadérinrin ti ìlú Ìsànyìn, lẹ́yìn tí ayẹyẹ kejì náà jẹ́ àyájọ́ ọjọ́ ìlú Ìsànyìn ti ẹlẹ́ẹ̀kẹtàdínlọ́gọ́ta irú ẹ̀. Tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ ni àwọn ará ìlú Ìsànyìn fi ń ṣe àjọyọ̀ yìí léyìí tí orípa àṣà lọ́lọ́kan òjọ̀kan ò gbẹ́yìn. Ọba Abdulrasheed Ọmọ́táyọ̀ Sàlámì Ṣadérinrin ti ìlú Ìsànyìn, Ìlúfẹ́milóyè àkọ́kọ́, aṣáájú dáadáa tó ń pa àṣà àti ìṣe ilẹ̀ Ìsànyìn mọ́ léyìí tó sì ń darí àwọn ènìyàn rẹ̀ dáadáa, ń sọ̀rọ̀ ìwúrí nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ìgbáyégbádùn àwọn èèyàn rẹ̀ ní ìlú Ìsànyìn àti ìdàgbàsókè agbègbè náà ló jẹ òun lógún.
Ayọ̀ mi kún pé ọjọ́ ìní yìí ó bá wa láyé, ó bá wa láàyè wa. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé a ṣe ọdún yìí pẹ̀lú ayọ̀ àtàlàáfíà.
Ibi ayẹyẹ yìí ni àwọn lórúkọ lórúkọ ọ̀tọ̀kùlú ìlú láàrin ìlú Ìsànyìn, agbègbè rẹ̀ àti àwọn ibi tó jìnnà ni wọ́n ti péjú pésẹ̀ síbi ayẹyẹ ti ọdún yìí. Lára àwọn tí ó jẹyọ níbi ayẹyẹ ọ̀hún ni ìgbọ́wọ́síyàwó 50 mílíọ̀nù fún kíkọ́ ọjà Ṣadérinrin.
Wàá rí wípé gbogbo àwọn ọmọ ìlú rẹ́gbẹ́rẹ́gbẹ́ ló pèsè síbi. A ní irú bí iná ti máa ń gbèrò bí ìlú máa ti lọ síwájú. Wàá rí wọ́n sọ wípé Ìsànyìn market. Mo mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, tó bá dìwòye ọdún tó ń bọ̀, tẹ́ ẹ bá tún débí, Ìsànyìn market yẹn must have been in place.
Nǹkan táwọn babaláwa fi sílẹ̀ ni pé ká máa jọ ṣe ọdún kan lọ́dún tí gbogbo wa máa jọ kíra pé ọmọ ìlú mi báyìí ni mo jẹ́. Èyí náà ni pé gbogbo wọn dáṣọ, inú wọn ń dùn, wọ́n ṣòkọ́ṣọ wọn, wọ́n wá kí kábíyèsí, wọ́n ń jẹ, wọ́n mu, inú wọn dùn ni.
Ayẹyẹ àyájọ́ ọjọ́ ìlú Ìsànyìn jẹ́ ìránnilétí àṣà léyìí tí kì í ṣe ohun àtijọ́ nìkan, ṣùgbọ́n ohun tó jẹ́ nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ àti ọjọ́ iwájú àwọn èèyàn ìlú Ìsànyìn. Níbí ni àwọn ará ìlú Ìsànyìn àti agbègbè rẹ̀ ti gbà fún Ọba Ṣadérinrin ti ìlú Ìsànyìn, Ìlúfẹ́milóyè àkọ́kọ́, fún ipa ribiribi àti akitiyan rẹ̀ èyí tó ti gbé ṣe láti bí nǹkan bí ọdún 8 sẹ́yìn tó ti wà ní orí oyè. Ìròyìn tí a ní fún yín ní ọjọ́ tòní ò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.